Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful and wonderful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, share our videos, subscribe to our channel, and hit on the notification bell so you will be notified for upcoming videos. And in the comment section, please no derogatory comments. Please, please, no derogatory comments. Thank you for watching. Till we'll see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Èèyàn pé rẹ̀ lójú abẹ ẹ ló ń gbọ́kọ yín. Knife lòbó rẹ̀, free will èmi fi ń dókó. Free will ní kọnu sí mi ni. Ó ń fojú abẹ yẹn, ó fi ń clip òbó wọn ni. Olóòórùn olòṣì. Àwa kó àwọn ẹbí òfò, àwọn ẹbí ìranù. Ìbí bòrùn ló gbé wọ orí social media, ò ṣe bóun mọ̀ ní ìsìn. Ńlẹ́ o, tomboy. Bí mo ṣe sọ last time, kò sí kó bá dì, kò sí tó bá dì kéèyàn fẹ́ tó wà ọ̀nà ẹ̀ wẹ́n tí ó pẹ́ nìyẹn. Abẹ knife lábẹ́rẹ́ o, pussy knife lójú abẹ. Ayé ẹ̀ ti bàjẹ́ ojú abẹ. G Small warned us about you. Orí burúkú lẹjọ́ ń ṣe àtiwọ́ àti G Small. Àtiwọ́ tó wá ń ṣòfófó lọ́fọ́ òfò ní tiẹ̀ bó ṣe ń sọ fún mi. Kọjọ òyìnbó lẹ́sà bọ́ọ̀dù kí ló kẹ́ pé G Small ó wọ̀, I don't fucking care. Ẹjọ́ sórí burúkú, ẹjọ́ kó sójú kan náà wà tí G Small. Mi ìfẹ́ mọ̀ pé nìkan bú mi lẹ́yìn ẹ̀ẹ́n yé mi ò bú yẹn ni. Màmá mo fẹ́ do mo fẹ́ Scott the block. Lọ́dún mi nínú pósí. Block. Ẹ́ ojú abẹ. Ọkọ Pamela ta ṣèrè 3 months ago gòdà yọ̀ǹbọ̀ yẹn. Ojú eye knife. Ojú ó cut it to pieces. Ẹwà something yẹn tí o bá tún sọ yìí pé Gísmọ̀ wọ́ọ̀nù mi kò ní yẹ̀wò àti Gísmọ̀. For even telling me pé Gísmọ̀ ó bú mi lẹ́yìn mọ́tò mi ó pọ̀. Èébú tó ń bu ẹsà bọ́ọ̀lù tó ti ṣe sọ̀rọ̀ fún ẹ báyìí tí iye mo tiẹ̀ wá sọ pé étà mi ni Gísmọ̀lù lúkúlùkù ni ó pọ̀. Ẹ fi ojú abẹ sílẹ̀ rí àjẹ blọ́ọ̀kì mi ní fi sílẹ̀, mo ṣe ìbẹ̀rẹ̀ chatting ojú abẹ yìí. Ojú abẹ àjẹ pààrà yà. Gbogbo ẹni tó fẹ́ bá iṣẹ́ ìjẹ́ torí ayé BlackBerry, ayé Nokia tí ó sì kámẹ́rà lábẹ́rẹ́ iṣẹ́ iye lóbi burúkú ọmọ kan yìí olóńdàlù túlé lójú abẹ. Olórí burúkú ó ṣẹnu bí ẹnu, ó ṣẹnu sọ̀rọ̀ bí ẹnu mùjẹmùjẹ. Ó fine. Tí o sọ pé ó fine gan, wọ́n jẹ́ lọ́sẹ̀ pé ó fine gbogbo yẹn ní ẹni tó yàn bá yọ gangan báyìí tó bá fọ́yàn ní gift ọmọ gbà eléyìí sexy Rosie ní ọ̀rẹ́ rẹ̀. Adùn Adé, mọ́mí, please ma take it easy. Yeah, they're blocking. No, they're blocking. Ẹ sábà ló sọ̀rọ̀ bí wàláì mi ní gbéyàn jáde fún mi. Èmi ò gbéyàn jáde, máa dì pẹ̀lú ohun one to one. Èmi ò lójú tì í. Èmi ò ní ṣe ní dì pẹ̀lú ibi tí mo ti bá yé àwọn ọmọ mi jẹ́. Ẹ mọ̀ pé ayé ti yín ló easy, ibi tí mo dájú tí mo ti jẹ àwọn ọmọ mi tegun tegun, ẹ mọ̀ pé máa jẹ yín tíṣan tíṣan. Yìí ní títorí ti yín wọ bọ́ọ̀sì. Yeah, ó fi mí mú ìwé Portable. Yeah, they're blocking. Yeah. Ẹ máa bọ̀. Blow blow bí lolo blocking. Máa máa ń jẹ o, máa sàmì pé bí lolo blocking máa tún jù wá sí. Ojú abẹ olè Egypt olè yìí. Ó máa máa gbá àwọn èèyàn kiri, wàá máa purọ́ pé o fẹ́ ṣe operation kan dáwó fún ẹ. N tí ìfojú ẹ rí. Mo sọ pé mi ò ní. Ooo. Ọmọ ewé tó súnmọ́ mi gan tó ti ń bá mi bọ̀ for 20 years, anytime mo lè tẹ̀sí lójú, mo máa ń sọ fún yín, don't ever tell me you love me, because tó o bá mọ̀ pé lóòótọ́ ni ẹ́. Oh no, mi ò gbà anybody.
Mi love èèyàn kankan. Jẹ́ pé wọ́n ti ní wọn ò fi love tọ́ mi. Ó